Gbẹ́rù dórí ńlá ṣe é ní àgbájọwọ́ ńlá fi sọ̀yà. Èyí tó mú kí n mọ ní ọ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi.
Ní ẹ̀ bó ṣe wà yẹn, ó ti dé góńgó ẹ̀ náà, kò síbi tó wá kù tí mo lè fojú sí, kò síbi tí mo lè sá sí mọ́. Mo dẹ̀ wò pé ọ̀rẹ́ mi ló jẹ́, ó yẹ kó lè ràn mí lọ́wọ́, ṣáà jọ̀ọ́. Mi ò dé àgbẹ́kẹ̀lé ọkàn mọ́ bóyá wà yẹn.
Má worry, kí la wà fúnra wa fún? Má worry, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀. Ẹ ohun tó ń ràn yìí, ó tó aṣọ ń gbẹ.
Ó ṣé gan-an, ó ṣé ọ̀rẹ́ mi, jẹ́ kí tètè máa lọ. Ó ṣé, ojú mi Ó ṣé o.
Tó bá ti délé kó pè mí. Tó bá délé kó pè mí. Ní kí ni? Kí ló kó sí? Ta ló mú ẹ rí? Ta ló mọ̀ yẹ́ ẹ rí? Abẹ́ màá rà àwọn èèyàn. Ẹ́ má máa sọ ẹja mi ló ṣe kíní. Èmi Chevron ni. Abẹ́ máa gbọ́. Láyé bá wá bí máa lé ẹ̀ dànù ni. Mi ráyè òṣì, mi ráyè òṣì orí burúkú. Hello Zainab. Ọmọ ìyá ẹ̀ àbí kí ló porúkọ ẹ̀ ló ṣe kúrò níbí báyìí. Kó máa yáwó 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 ní títí ẹ̀ lójoojúmọ́. Èmi mo kò bá ẹ.
Ọ̀rẹ́ mo pé ọ́, ó ní kí n finú tán. Ọmọ ìyá mi ló jẹ́, ó ní kí n lọ fọkàn mi bá.